Gbàfídà, ṣé kíá o, tó o bá ti dá mi lóhùn, tá a bá pẹ́ dé patí, kò sóúnjẹ mọ́ nìyẹn o.
Yé ìdádì mi.
Kíni?
Ẹ má mọ́wọ́ yẹn.
Kíni?
Tẹ́ ẹ bá lọ mọ́wọ́, tẹ́ ẹ dẹyẹ, tẹ́ ẹ fò lọ, tàbí tẹ́ ẹ di labalábá, tẹ́ ẹ rìn lọ, kí lẹ fẹ́ káwọn èèyàn máa sọ?
Yé! Ó mà ṣe o, ẹlẹ́dàá ya mi o, tí ó padà. Gbàfídà, ìwọ náà ò ní mú owó tó máa jẹ́ kó rìn lọ. Ó ṣe o, ká ní mo dẹyẹ, màá ti fò lọ báyìí. Ó ṣe. Yé! Gbàfídà, mo gbé, mo kú, kó má sọ̀rọ̀ mọ́. Yé, mo dáràn. Gbàfídà, mo gbé o, kó má sọ̀rọ̀ mọ́. Yé, mo gbé o, ta ló máa gbà mí? Ẹ gbà mí o. Yé, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ẹ yé, mo kú. Yé, ẹ gbà mí o. Ẹ yé, Gbàfídà mà ní.
Èyí ni mo mọ̀ pé dádì mi ló gọ̀ jù ní gbogbo ayé. Mo ní dádì, ẹ má mówó, tẹ́ bá mówó ẹ máa dẹyẹ, ẹ máa fò lọ, ẹ máa di labalábá, ẹ máa rìn lọ. Dádì mi kò mówó, èmi labalábá, àbí mo ti di labalábá ni? 500, 500, 1000, máa jàmàlà méjì, ògúnfe mẹ́jọ, máa fẹ̀ fún, máa gbádùn. Ọpẹ́ o, ọpẹ́ o, ọpọlọ ó ní ò jẹ́ ń sanra. Ọpẹ́ o. Ah.